Happy birthday to our beautiful sister, Àǹtí Àyọ̀ká Ọlọ́gẹ̀dẹ̀. Ẹ ti ṣọjọ́ ọdún ni, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ayé nínú owó, ọmọ, àìkú balẹ̀ ọ̀rọ̀. Ẹ ní fàìsàn ló gbà o. More years to celebrate, ma.
Sọlá àlànà bí nǹkan. Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run. Ẹ jẹ́ ká dé ládé. Alhamdulillahi rabbil alamin. Ọba tó mú wa di ọjọ́ èyí, ọ̀pọ̀ èèyàn lájọ sùn tájọ jí tí ò dàsìkò tá a wà yìí. A fi yọ̀ wọ́n, àwa fi ń dúpẹ́ fọlọ́run ni, torí pé àánú la rí gbà, kì í ṣe mímọ̀ ṣe wa. Adúpẹ́, Ọlọ́run ò ṣe, bàbá dáadáa ò ṣe, adájọ́ sọ́nà ó jẹ́ kóhun burúkú ó yẹ. Ọjọ́ náà kò láyọ̀ àtàlàáfíà, ọjọ́ náà lọ́jọ́ tèmi báyìí. Adúpẹ́ fọlọ́run. Gbogbo àwọn tá à ń retí wọ́n débí láyọ̀ àtàlàáfíà. Àwọn míì tán yìí bọ̀ lọ́nà wá débí láyọ̀ àtàlàáfíà. Nígbà tá a bá máa kó obìnrin, kálukú á lọ ní ẹ̀ láyọ̀ àtàlàáfíà lágbára Ọlọ́run. A ní rí wàhálà lọ́nà, a ní rógun accident, wọn ò ní wá wa tì, a ní ṣubú ara, a ní ṣubú ẹ̀mí. Olúwa dúró tì wá. Ọ̀nà aláwọ̀ lákòótá ìlà bìlà àdìrí àsì. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, adúpẹ́ lọ́wọ́ bàbá dáadáa. Ó ṣeun tòní fún wa, ó bá wa mọ́jú èní ró, gbogbo ẹ̀ ń dún ìgbàyùgbà, ó ń dún kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Àyọ̀ká ọmọ lọ́jọ́ bí ṣàṣeyege, ó máa ṣàṣeyege ní wákàtí tó kù tí ilẹ̀ yìí máa ṣú lágbára Ọlọ́run. Jésù Olúwa wa, àmín. Eriwo yà àyàgbó, àyàtọ̀, àyàjẹ́, àyàmú, àyàfi lọ́mọ rere lọ́wọ́. God bless.
Sọ pé ó ti lọ. Ó pọ̀, ẹ pàtẹ́wọ́ fún màmá ẹ̀ náà, ẹ pàtẹ́wọ́ fún màmá ẹ̀ náà.
Ṣé mo lè rí 10,000 nínú 10 million? Owó ló sọ ọmọkùnrin lólú ayé. I get many cash wey dey cash out. Mo ní wọ́n yà pa lórí WhatsApp. Kàn tẹ̀wọ́ kan wo nílé tẹ̀wọ́. Wọ́n wá máa pè wá ní àgbáwo. Tẹ̀ gbà wáyà lẹ́ẹ̀kan. Kẹ́mi kan tẹ̀ gbà wáyà lẹ́ẹ̀kan wò. Kí tẹ̀ gbà wáyà lẹ́ẹ̀kan. Kẹ́mi kan tẹ̀ gbà wáyà. Kí tẹ̀ gbà wáyà lẹ́ẹ̀kan. Lọ́wọ́ màmí Àyọ̀ká Ọlọ́gẹ̀dẹ̀. Lọ́wọ́ madam Sajẹ. Naija no good but you dey drive best nínú kòsówó kòsówó ẹ̀dẹ̀ tún ló ṣàbẹ̀. Ẹ̀dẹ̀ lè fún wa lówó ká fi oúnjẹ torí lówù lówù làwọn owó kan fi kó ṣe. Èèyàn kan ó lè fọ̀ kẹ́sàn pa mí. Kó wá sábì ló fi yọ̀ mí wá bí. Yọ̀ mí wá bí. Bí a entertainment olùgbàyè. Ìdánni ní àwòrán jásí. Kí má fi àìsí lára mi lọ lókì. Olùmọ̀ ní ìdí language máa dá sájẹ́. Máa dá sájẹ́. Ó tẹ̀lé wo tí màá fi manage. Ẹ ṣọ̀kẹ́ sí mi ẹnu gbẹ. Ẹ tẹ̀wọ́ sí mi ẹnu gbẹ. Ẹ ṣọ̀kẹ́ sí mi ẹnu gbẹ. Ẹ tẹ̀wọ́ sí mi ẹnu gbẹ. Ọlọ́ọ̀lọ́mù làbí tẹ̀ látúrí yó wá tí wọ́n bá jẹ́ di ọ̀dọ́ bá sí ló. Èèyàn pàṣẹ Olúwa fẹ́ mi ire mi má gbé mọ́ mi ṣàfẹ́ mi. Ẹ̀jẹ̀ gbà wáyà lẹ́ẹ̀kan lọ́wọ́ bó sílé. Lọ́wọ́ jẹ́ kí n jẹ́. Lọ́wọ́ kí lọ́ọ́ ti aláṣẹ. Lọ́wọ́ jìnnà bàbá ọjà. Lọ́wọ́ màmí ayé kù sí. Àti lọ́wọ́ madam Sajẹ. Lọ́wọ́ Tóyọ̀sí Adésànyà. Yé wọ́n wá ní pé ká lọ dọ́gbọ́n sí. Ọ̀rọ̀ ayé wa ká lọ kóná sí. Wọ́n ní bàbá kan bẹ́ẹ̀ tó máa fẹ́ náà sí. Mo jẹ́ ká bí mo ṣe rántí ọ̀rọ̀ ọmọ mi bí.
Orúkọ mi ni Erelu Ọlánìkẹ́ Abíọ́lá Pella. Yeah, gbogbo wa la mọ̀ pé a wá síbi ayẹyẹ ọjọ́ ìbí sister wa, Dọ̀tun Emmanuel. So Àyàndọ̀tun, kí Ọlọ́run Elédùmarè kó bá wa lọ́ra ẹ̀mí wọn. Àǹtí Àyàndọ̀tun jẹ́ èèyàn kan tó yẹ pé tí gbogbo ṣàṣà ní Nàìjíríà yìí tó ń bá wà síbí báyìí, ó sì kéré nínú ibi tí bí àwọn náà ṣe ń ṣe sáwọn èèyàn, because nǹkan tí wọ́n bá ṣe òun ló máa gbà. Àǹtí Dọ̀tun jẹ́ nǹkan tó yẹ pé kò sí ni tẹ bá ní nǹkan tẹ bá ń ṣe, ó máa dúró tán, ó máa yẹ yín sí, ó máa dìde, ó máa ní ìmọ̀ bí tẹ fẹ́ ṣe nǹkan náà. She's always in support. So èèyàn tó jẹ́ pé ó dáa ni wọ́n, kí Ọlọ́run kó túbọ̀ bá wa lọ́ra ẹ̀mí wọn.
Káwọn náà kan dàgbà, kan darúgbó. Àwa tá a dẹ̀ wá bá wọn ṣayẹyẹ náà, káwa náà ká dàgbà, ká darúgbó. She's a wonderful sister, like I said. So kọ́lọ́run kó dúbọ̀ wà pẹ̀lú àwa náà. Thank you very much.
Aláṣẹ Ríyá Logistics. Bàbá rí ànútù owó ọkọ̀ Yétúndé. Bọ́lá mú ọmọ ọdún lókè lókè ló máa lọ. Màmí Fáwùsà tún Balógun kú kalẹ̀ ìyá wa. Ajáfàlì ẹkú kalẹ̀ níbẹ̀ yẹn. Àti gbogbo ẹ̀yin mọ́yánmọ́yán pátápátá. Àdìdì mọ́rí àmọ́ kú kalẹ̀ Àdùkẹ́ Adé. Aṣíwájú kú kalẹ̀ níbẹ̀ yẹn o. Ajábàrí tilé ọmọ Balógun kú kalẹ̀ níbẹ̀ yẹn o. Ọba gbogbo Philadelphia kú kalẹ̀ níbẹ̀ yẹn o. Káwọ́ aláṣọ ìgbàlódé kí má ṣe wá ẹtì láàrin wa. Ajá ní kẹ́bẹ́ làwù kalẹ̀ kan mi dáadáa. Títí ni wọ́n máa ṣe dúpẹ́. Ọlọ́jọ́ ìbí máa gbóhùn lẹ́nu akọrin. Lágbára Ọlọ́run Ọba, a ò ní fi ẹ̀ṣà wá tì láàrin wa. Lórí stéèjì sábà ìkà là ń bẹ níbí ẹ̀gbọ́n mi mú fún. Ìbànújẹ́ òní kan ẹ̀ ò láéláé àkọlà fọ́mọ lórin.
Aṣíwájú máa wọlé máa rọra. Aṣíwájú máa wọlé máa rọra. Aṣíwájú 43 mi máa rọra. Ẹkú ìnáwó ọjọ́ happy birthday ìnáwó àti màmá wa. Aṣíwájú ìbànújẹ́ òní kan ẹ̀ o. Sọ pé aṣíwájú o, aṣíwájú, aṣíwájú o. Wọ́n sanwó mi kí fáyà tù sí lọ. Aṣíwájú máa wọlé máa rọra. Aṣíwájú ló sanwó kí fáyà tù. Aṣíwájú máa dábọ̀ ọjọ́ kọjọ. Aṣíwájú máa wọlé máa rọra. Èèyàn ká máa dábọ̀ ọjọ́ kọjọ ìyá àgbẹ̀yẹ. Yétúndé ayé olùbáyé máa dákọ̀jọ́kọ̀jọ́ ìyàwó wa ni. Ìyá wa ni. Ọmọ Yétúndé. Ìyá rí àná tù mí. Ayáláṣẹ́ rí àyìnlá tèmẹ̀. Ẹ bá kí aya Yétúndé. Ẹ̀kí Yétúndé o. Yétúndé o. Yétúndé o. Yétúndé o ṣeun. Yétúndé ayé olùbáyé tiwa. Yétúndé ayé aláṣẹ rí ìyá mi. Ẹ bá mi kí aya aláṣẹ rí ìyá mi. Aláṣẹ rí ọ̀sọ̀ ajá Yétúndé. Títí ni wọ́n máa ṣe dúpẹ́. Ah, Olúwa ọlọ́lá ṣe mí lẹ́ni láyé fẹ́. Mama ìyá náà sùn. Máa wọlé máa rọra o. Ó ní bàbá bàbá wò ó. Bàbá bàbá wò ó. Bàbá bàbá wò ó. Bàbá bàbá wò ó. Ara ìyàwó náà ó máa ti mọ̀. Bàbá bàbá wò ó. Ara ìyàwó náà ó ti mọ̀. Bàbá bàbá wò ó. Yétúndé máa ló náwó, Yétúndé máa ló náwó, Yétúndé máa ló náwó. Ẹ̀ ó sanwó kí fàyà tù. Àyájí wá sí ló náwó. Ó sanwó kí fàyà tù. Màmá rí àná tún ló náwó. Ó sanwó kí fàyà tù. Ó sanwó àtàjọkẹ́. Ikú máa pa Yétúndé. Kárùn máa ṣe Yétúndé. Lóṣì máa ṣe Yétúndé. Kí Yétúndé ó lókè. Kí wọ́n máa ṣe wálẹ̀. Ó wọlá mú wọn mọ́dún. Lókè lókè ló máa máa lọ. Lókè lókè ló máa máa lọ.
Kí la rí gbọ́? Ẹ̀ tá a rí gbọ́ náà nìyẹn. Lẹ́nìí a wà lọ́dọ̀ Àyọ̀ká ìyá ọlọ́gẹ̀dẹ̀, torí mi ò ní pé lọ́mọ ọlọ́gẹ̀dẹ̀, Àyọ̀ká ìyá ọlọ́gẹ̀dẹ̀. Ọ̀dọ̀ wọn la wà lẹ́nìí tá à ń ṣe celebration birthday wọn, ayẹyẹ orí kádún, torí pé Àyọ̀ká náà máa ń báyàn ṣe.
Àyọ̀ká bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, ó lẹ́sẹ̀. Kò sí party náà tó máa pe Àyọ̀ká sí tí ò ní lọ. Ó lọ mẹ́ta mẹ́rin láàrin ọ̀sẹ̀ kan. Torí ẹ̀ bórú wọn bá ń ṣe nǹkan, ẹ̀ ráwọn èèyàn gidi ńbẹ̀, kì í ṣèrò, ẹ̀ ráwọn èèyàn gidi ńbẹ̀. Kí Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀ pé happy birthday to you, my sister. May God bless your new age. Thank you.
Orúkọ tèmi ni Ọlápẹ́jú ọmọ Ajíbóyè. Kí la wá ṣe níta lénìí? A wá láti wá celebrate àǹtí Àyọ̀ká, Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀. Ah, tí wọ́n bá ní pé kí n máa sọ pa àǹtí Àyọ̀ká, I have a whole lot to say about her. She's a pleasant person. Ìyá mi dáadáa, mo máa sọ pé ìyá mi ní industry làǹtí Àyọ̀ká. In fact, she's my mother. She gives me words of encouragement. Wọ́n máa advice mi pé ṣe báyìí, má ṣe báyìí. So wọ́n wá gbọ́ pé wọ́n ṣe birthday lẹ́ni, a gbọ́dọ̀ jáde ká wá celebrate wọn. She's worth celebrating. That is the reason why we are outside for her to come and celebrate. I wish her long life and prosperity. Igba ọdún ìṣẹ́jú kan ni o, ẹ̀mí wọn á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, ẹ̀mí gígùn, àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ náà máa fi lórí ayé wọn. Àǹtí Àyọ̀ká ọmọ ọ̀gẹ̀dẹ̀, I wish you all the very best life. Enjoy your day to the fullest. Èmi Ọlápẹ́jú ọmọ Ajíbóyè, I am saying a wonderful shout out birthday to you. I love you.
Ẹni tẹ́ ò bá fẹ́ òyìn wálẹ̀ ó lè bá mú. Àìdára ní ó fi gbà tó bá jàjà sórí. Olúwa ọlọ́lá ṣe mí lẹ́yìn ayé fẹ́. Olúwa ọlọ́lá ṣe mí lẹ́yìn ayé fẹ́. Ẹni tẹ́ ò bá fẹ́ òkè máa yí dáhùn mọ́mọ́. Ẹni tẹ́ ò bá fẹ́ òyìn wálẹ̀ ó lè bá mú. Àìdára ní ó fi gbà tó bá jàjà sórí. Mo ní nínà tó bá gbọ́ pé ń tó bá gbọ́ pé ń ẹni máa ṣòro jù ṣẹ́gbọ́ kò ní ní ẹbí àbẹ̀wò àtẹ̀kọ́. Àjọ kẹ̀kí fáyà ẹ̀bẹ̀ mú bọ́ lọ́hùn. Sìgá kí fáyà tù ẹ̀bẹ̀ mú bọ́ lọ́hùn. Àjọ kẹ̀kí fáyà ẹ̀bẹ̀ mú bọ́ lọ́hùn. Mo fẹ́ lówó lọ́dún yìí, dákun ṣe fún mi. Ọ̀rọ̀ mi wàhálà dákun má jẹ́ kárí. Ọ̀rọ̀ títí tí náà dákun má jẹ́ kárí. Ọ̀rọ̀ mi àdánwò dákun má jẹ́ kárí. Ọ̀rọ̀ bí wàhálà dákun má jẹ́ kárí. Yẹ́nì má jẹ́ kó jẹ́ ọ̀tá mi o. Ló ṣe jù náà.
Mo kọ́kọ́ fọ́lọ́wọ́n bá wọ̀ ìláyé. Wọ́n lọ́wọ́ ọba tó ń ní tẹ́ tó ń sáyé. Wọ́n ọba tó ń lani tó sì tún pa ní òòrùn. Ọlọ́run tó pani lẹ́rìn tó sì ń pani lẹ́kún. Mo bá màmá mi dúpẹ́. Ọmọdọ̀tún o, Manuel, mo bá yín dúpẹ́. Wípé kẹ̀ẹ́dájọ́ tó ọjọ́ kò láyọ̀ o, mo bá yín dúpẹ́ fọlọ́run. Mo wá ṣe ìfọ́jú ẹ̀dá. Àtọ́jú bọ̀ mo tún ké. Èmi ṣe bá bàbá mi yọ. Alẹ́ mo ṣe bá màmá mi yọ. Ojú tó lé. Mo lọ́kùnrin lóbìnrin ọ̀gá ńlá lọ́mọdé lágbàlagbà o tó bẹ̀ ní ìlànà o.
Tó bá jẹ́ mo lọ jọ́kùnrin Sàbáìkà. Tó dá ló jẹ́ pé mo lọ jọ́kùnrin tí bá ráyè dáadáa. Yéètì tí bá lọ jọ́kùnrin bóyá lẹ́yìn ní bá máa gbé. Ṣùgbọ́n mi ṣe jóbìnrin tí wọ́n sọ pé mo fẹ́ kó wálé ìyá entertainment o. Ìyá rẹ̀ àlà ṣó máa ṣe é ṣe o. Gbogbo ọkùnrin pátápátá tó bẹ́ẹ̀ ní ìkàlẹ̀ òrè òkè. Gbogbo obìnrin tó bẹ́ẹ̀ ní ìkàlẹ̀ o. Àwọn tẹ̀lé ìmọ̀lẹ̀ tèmi àti kíkọ́ ìyàwó òkè sílẹ̀. Mo ní bá ọ̀sẹ̀ mi, ìyàbọ̀ mi tàwọn kí ẹ pẹ̀lú mi. Èèyàn tèmi àti kí wọ́n yá àwọ̀ wọ̀. Mo fi bá mi. Àlàjà fáwọ́sá àti wọ́ wà lórúkọ mi. Ìyá yàrá. Òjẹ́ tẹ fẹ́ lò yẹn ó ti yé mi, ọ̀gá ò fẹ́ yé mi. Ẹ ti mọ̀ pé tọ́ka bá dé mi, owó yẹn máa ti yẹn lọ ò àkìkí o. Yé ti èèyàn tèmi má ní ìyá àbọ̀ ó wà wà ní dáadáa. Ó yá yé tí o, ó yá yé tí o. Gbogbo tó wà ní ilẹ̀ yìí, bẹ́ẹ̀ ṣe máa rí wò lórí afẹ́fẹ́ rí entertainment tí ó wà kékeré. Ṣẹ́rí iṣẹ́ yìí bó ṣe dún bẹ̀rù yẹn ní entertainment ni. Yétúndé, aláṣẹ rí ẹ̀sọ́ tí ẹ bá fẹ́ rántí lóríṣiríṣi. Kọ́ máa sọ pé lórí Mùsùlùmí o, ó sọ pé tẹ bá fẹ́ rántí, ókè drinks tẹ bá fẹ́ rà lóríṣiríṣi. Ẹgbẹ́ sí rí ẹ̀sọ́, Abọ́sẹ̀dé. Ìyàbọ̀ ọ́fíìsà mi ò mọ̀ ọ̀sẹ̀ tipẹ́tipẹ́ ẹ ṣeun dúpẹ́dúpẹ́. Yétúndé mi máa bàrí àdá o. Sísá Bọ́sẹ̀, ìyọ̀nà ọlọ́run ọba tèmi ò kó máa bá ẹ gbé. Yẹ́sì, owó màmá ìyá náà. Àyàtọ̀ kọ́lá wọlé mi. Àyàtọ̀ kọ́lá wọlé wá sí òde olùgbàlẹ̀ ọmọ. Ẹ̀gbọ́n ohun tó tún fẹ́ sí mi létí. Wọ́n ní tẹ bá fẹ́ rẹran màálùú ní lóríṣiríṣi. Wọ́n ní ká wá sí rí fáàmù. Tẹ bá fẹ́ ràgbọ́ lóríṣiríṣi rí fáàmù ní kẹwàá ojútọ́lé. Gbogbo yín mo kí ìyọ̀nà ọlọ́wọ́ bá tèmi ò kó bàbá mi torí bá gbowó ní o. Ẹ má má jẹ́ ẹ̀kọ́ ìlànà tó yọ. Olúwa dára sí mi, alájà Yétúndé. Aṣíwájú 43 ní ìmọ̀lẹ́ tèmi àti ìmọ̀rí ìyá ọ̀rọ̀ aṣíwájú. Ìbànújẹ́ oní ìkọ̀rẹ́ òlọ́ọ̀la òṣìṣẹ́ bá mi tọ́jú àjọkẹ́ adé káwùsà ara mi àbíbá alájọkẹ́ yóò àbíbá. Àjàkí fáyà tún sí ìgbà mi mo kí ẹ àṣàbí mọ́ ọtí mọ́ ọtún mi àrí ti dé o. Yétúndé. Ìyọ̀nà ọlọ́wọ́ bá ti rí o bàbá ẹ̀mí aṣíwájú ó yá
Happy birthday to you, my beautiful sister, Auntie Ayoka, Auntie Ayọ̀dọ̀tun. God bless your marriage. Ẹ pẹ́ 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 pẹ́, igba ọdún ìṣẹ́jú kan ni fún yín o. So ẹ̀yin tèmi, ẹ bá wa wish Àǹtí Àyàndọ̀tun, Àǹtí Àyọ̀ká Ọlọ́gẹ̀dẹ̀, àwọn ọmọ mi wa, àwọn ìyá alálùbáríkà tó wà ní industry, ẹ bá wa kí wọ́n happy birthday. Àwa náà dẹ̀ wà níbi tí wọ́n ti ń ṣayẹyẹ ọjọ́ ìbí wọn, because Àǹtí Àyọ̀ká jẹ́ ẹni tó jẹ́ kó dáa, èèyàn alálùbáríkà ni wọ́n, ìyá tó dáa ni wọ́n, ìyá tó máa fẹ́ kọ́mọdé gòkè ni wọ́n. So àwọn náà lè máa ṣe èrò pàtó báyìí, irú àwa ìmá sí bẹ́ẹ̀. So Kí la rí gbọ́ TV lè tó ètò ní Kí la rí gbọ́ TV. Ẹ má change ẹ̀, subscribe to Kí la rí gbọ́ TV today and you be glad you did.
Bàbá tèmi àwọn aláìka mi ò wá sí wa. Máa ní bàbá bàbá tèmi, ọlọ́run jẹ́ pẹ́. Ọjà tẹ́ fi ń pọ̀ wá o, kò ní aláṣẹ lọ́wọ́ bá ó ti yá àyàrá. Àdìgbà àtọ́jú olórí dáadáa, ó ti rí yá. A sì sáàtù ní o, òyìnbó wà lọ́wọ́ àti àtẹ̀fíà. Òṣèjì kú kalẹ̀ ní ìfẹ́ mi ọmọ. Sàmáìkà, mo kí yín dáadáa, Aláàjì Mọ́fì, mo kí yín. Aláàjì Ìṣọ̀lá máa ní ìgbà mi gbogbo yín láàkí. Màmí òyìnbó yìí ìyọ̀nà ọlọ́wọ́ bá tèmi kó máa bá yín gbé o. Mo kí màmá tèmi. Jùmọ̀kẹ́ elétè kété bàbá tèmi. Gbogbo ẹ̀yin màmá màmá tó bẹ̀ ní ìkàlẹ̀ òkè. Gbogbo ẹ̀yin bàbá lọ́ba lọ́ba. Gbogbo ìjòyè pátápátá. Ìbànújẹ́ òní kọ́ yìí ò lọ́dọ̀. He's in control. He's in control. Aláwùjá he's in control. He's in control. He's in control. Aláwùjá he's in control. Mi ò fẹ́ kó pariwo. Torí Dọ̀tun Emmanuel, Olúwa, Olúwa. Omi kúrò lágìjù síta, omi lọ sáfì, omi lọ sáfì, ayé mi ò. Lẹ́kì Olúwa, omi kúrò lágìjù, aláṣẹ̀ríà, omi lọ sáfì, ayé mi. Ó yá sọ pé omi lọ sí bíbí gíga tó ga jù láyé o, omi lọ sí ibi gíga. Olúwa jọ̀wọ́ wá gbé mi sí. Nínú ayé Ìdọ̀tun Emmanuel, mo fẹ́ dúpẹ́ fọlọ́run. Àgbẹ̀, I just want to say, bàbá o, ẹ ṣé. I just want to say, bàbá o, ẹ ṣé.
Àwọn eléyìí versatile. Olówó orí ọkọ Yétúndé, ìyá rẹ̀ Anọ́tù, ẹ̀mí ọ̀gá. Sisi nọ́ọ̀sì alábẹ́rẹ́ ọba gbogbo Philadelphia. Ìjẹ̀bú alárẹ̀ ọmọ èrè ni wà. Ọmọ aládìyẹ ògbògbò màgà tó mẹ́yìn ẹ̀yìn bí awó kèké kèké, ọmọ adọ́hun má dé, ọmọ adọ́hun mú ṣùgbẹ́lì lẹ́lẹ́. Ọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀ yọ̀ ọ̀yọ̀yọ̀ májọ̀mọ́ bàbá yín ní tí ń ṣe ní òní ìpani. Iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú, èjì jíjẹ, èjì àìgbọ́dọ̀ jẹ, olóòṣà tíjẹ̀bú fi méjì tó kù gbọ́. Ìjẹ̀bú alárẹ̀ ọmọ adègbè, ọmọ ajínáwó sílẹ̀ kóyìnbó tó dé, ìgbà tó ìbò dé tán owó ọ̀hún pọ̀ sí, ọmọ alágẹmọ òfin yọ̀wọ̀yọ̀wọ̀, ọmọ arójòjòyè, ọmọ adénú lé tejiteji, ọmọ ilé ìkùlé àdé máa wúre òòṣà jẹ́ kí n dàbí onílé yìí. Filẹ̀ filẹ̀ wẹ́sẹ̀jì.
Orúkọ mi ni Ìyáàfin Fọláṣadé Kòfòrọlá. So àǹtí wa tó ń ṣe ọjọ́ bíi, wọ́n jẹ́ èèyàn tí ó dáa, àǹtí Àyọ̀ká, Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀.
Wọ́n jẹ́ èèyàn tó dáa tó dẹ̀ kó èèyàn mọ́ra. Àǹtí yìí ó jẹ́ oníwà ìrẹ̀lẹ̀ tí kò dẹ̀ kí máa ń bínú. So èèyàn dáadáa ni sister wa ìjẹ́ Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀, Àyọ̀dọ̀tun Emmanuel Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀. Èèyàn dáadáa ni wọ́n. Wọ́n ń ṣe ọjọ́ ìbí lénìí, so wọ́n pé 65 years. Wọ́n á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, igba ọdún ọdún kan ni o.
Orúkọ mi ni Alhaja Mọ̀dínà Tàgbábíàká. Àǹtí Àyọ̀ká, àǹtí wa dáadáa ni mo kì í, very humble, oníwà jẹ́jẹ́. Bó bọ́rọ̀ bá ti pín ní ẹ̀mí bẹ́ẹ̀, máa fẹ́ sunkún ni, kò ní wàhálà, kò ní nǹkan kan ní ẹ̀mí. Ah, mo bá dúpẹ́, mo bá yọ̀, ó ń ṣe 65 years lénìí, pé aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, nínú ọlá ńlá ńlá àti ìrọ̀rùn àti àlàáfíà lágbára Ọlọ́run. Mo kí àǹtí mi gan lẹ́ẹ̀kan sí, happy birthday to her.
Ó mo kí gbogbo yín nínú ilé o. Orúkọ tèmi ni Mrs Bímbọ́ Gboyè, tọkùnrin àtobìnrin mọ̀ ní Àtó Aṣẹ́kù. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nínú ilé, owó àtó aṣẹ́kù, àlàáfíà àtó aṣẹ́kù, ẹ̀mí gígùn àtó aṣẹ́kù. Ẹni tá a wá bá ṣe ọjọ́ ìbí lé ní Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀ Emmanuel, ah, èèyàn tó dára ni o, àbúrò mi ni, èèyàn tó dára ni. Tó bá rí ẹnìkan tí ò ní lọ́wọ́, ó máa fún un. Bó bá ṣe pé change díẹ̀ ló ní lọ́wọ́, ó better á pín sí méjì, á fún ẹnìyẹn. Kò dẹ̀ ní gbéraga, kò ní gbéraga rárá rárá rárá. Tó bá ti rí ẹni tó jùlọ, pẹ̀lú tẹríba ló máa ń ṣe fún wa. Ọmọ tó dára ni, ó dára púpọ̀ gan. Ọjọ́ ìbí tó wá ń ṣe léni, èrò tí ì dé tán o, èrò sì máa pọ̀ jù báyìí lọ, toró máa ń yọ̀ mọ́kùnrin, ó ń yọ̀ mọ́bìnrin, ó ń yọ̀ mọ́mọdé, ó ń yọ̀ mágbà. Bó ṣe jẹ́ nìyẹn. Orúkọ mi ni Bímbọ́ Gboyè Àtọ́ Aṣẹ́kù. Ojú yín ò ní fọ́ o.
Abdulhamid Abiona Ọdẹwálé tí gbòòyìn mọ̀ sí Ọmọlẹ́gbàdo. Mo kí Àyọ̀ká Emmanuel Àyàndọ̀tun ìtìgbà ayé mọ̀ sí Ọmọlọ́gbẹ̀dẹ̀ pé ó kú oríire o. Á dàgbà, á dògbò, á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún ayé nínú ìdẹ̀ra, kò ní ṣàárẹ̀, kò ní ṣàìsàn. Àyọ̀ká Ọmọlọ́gẹ̀dẹ̀, èèyàn dáadáa ni, èèyàn gidi, alálùbákẹ́ èèyàn ni. Mo gbà ládùúgbò fún mi pé láṣẹ Èdùmàrè, nígbà tó bá tún ṣe mí lọ́dún tó ń bọ̀, àpéjúṣe pẹ̀lú àpẹ̀lú àlàáfíà, ikú ò ní pa, àrùn ò ní gbèdè, aṣoríire. Ọlọ́run á dọ́mọ ẹ̀ sí, á dáṣẹ́ sí, òun náà ò ní ṣàárẹ̀, kò ní ṣàìsàn.
Adéṣáyà ọ̀gá níyàwó. Jáde ní báwo lẹ̀ ẹ̀yọ̀ bá dé wọlé. Ìbàdí àdá bàbá délé. Ọmọ aláwọ̀ ni wọ́n sọ àṣọ kọ́ríkọ́rí. Ẹ agbára òjò olówó nílò. Ẹ onílé wà láàyè.
Ní Jímọ̀ kò ṣe. Sáájímọ̀ kó kalẹ̀ mú. Ẹ ṣeun ọjọ́ ẹ̀gbọ́n bàbá kárí jẹ́. Adé ṣòro òun mi o. Adé sọ́nà ìwé sábà bàbá rí jẹ́. Adé sọ́nà èèyàn ò sẹ́yìn. Àwọn tí mo lólùfẹ́ mi wá sí o. Ó ti ya Adé. Ẹ Adé o. Adé ṣáínà Adé. Adé. Adé ṣáínà. Adé o. Adé eléyìí ṣeré gẹ́gẹ́. Ọ̀gá Adé. Ṣáínà Adé o. Adé ṣáínà ọ̀gá o. Adé Adé ṣáínà. Adé o. Oya lọ́mọ Adé. Ọ̀gá Adé o. Adé ṣáínà Adé. Adé. Adé ṣáínà Adé. Adé ṣáínà máa gbọ́.
Orúkọ mi ni Wàsíù Adékúnlé Owólabí. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin màmá, mo kí arúgbó, mo kí omidan, mo kẹ́yìn sọ̀mọ́rí tí ẹ̀ ń wò mí. Tó bá jẹ́ wípé òwúrọ̀ lẹ bá ń wò mí, ẹ kú òwúrọ̀ ńbẹ̀ yẹn. Tó bá jẹ́ wípé ọ̀sán lẹ bá ń wò mí lásìkò, ẹ kú ọ̀sán bẹ̀. Bó bàjẹ́ jẹ́ wípé ìrọ̀lẹ́ alẹ́ gbèrè lẹ bá ń wò mí, ẹ kú alẹ́ lẹ́ ń bẹ̀ ń wò. Ẹ̀yin tí a fi wà ń bí ni wípé èmi gẹ́gẹ́ bí Wàsíù Adékúnlé Owólabí lórúkọ mi ń jẹ́, tí àwọn èèyàn mọ̀ sí Ọlábọ́sídé. Ẹ̀wọ̀n tí wọ́n ń pè mí ní àdó olóògùn lúbúlúbú tí mo dà sínú àdó olóògùn sakọ lórí tàbí kan. Ibi tí a wà lọ́jọ́ tòní, a wá ṣe ọba àyìn wa, èèyàn wa ṣe ọjọ́ bí, ìyẹn ní Emmanuel Dọ̀tun ọmọ ọlọ́gẹ̀dẹ̀ Dọ̀tun Àyàndọ̀tun ẹ̀yà lọ́wọ́ bá ṣe ọjọ́ bí lọ́jọ́ tòní. Èèyàn gidi ni, torí pé ó jẹ́ ní tó kó ẹbí mọ́ra, tó kó ara mọ́ra, ó bá olúgbọ́n ṣe, ó bá dẹ̀sà ṣe, ó bẹ́ everybody ṣe, ó dẹ̀ jẹ́ níwà rẹ̀ lèèyàn pépé kínní. Ọdún èyí ẹ̀tún wá sọdún yìí, àsọdúnmọ́dún làwọn wọn lòdì, àsọdúnmọ́dún àsọròmọ́rò làwọn wọn lòdì, àsọròmọ́ ẹ sọdún yìí, ẹ tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ayé ọdún nínú ayé, nínú àlàáfíà, nínú owó, nínú ọmọ, nínú àìkú baálé ọ̀rọ̀. Dọ̀tun Emmanuel, wàá pẹ́ bí ewé àpẹ́, wàá gbó bí ewé òjò, wàá gbó gbógbó bí òsì gẹ́gẹ́ tí odò ẹ̀ wá ní báwọn kó ìgbòrèrè bí ewé nírin lágbára Ọlọ́run. Àwọn aláṣekù wọn abẹ́ gbẹ́rù àgbẹ̀.
Ìbílẹ̀ ọdún kọ̀ọ̀kan ọdún wọn ló ṣàní àpótí. Mo ní ohun tí ń ta ọ̀dẹ́kúnlé. Ó lè lówó lórí ìjọra wọn lọ, ṣùgbọ́n yóò jọ ọdún ẹ̀ àlàó lẹ́kúnlé. Lọ́kọ́sẹ́ máa ń bèrò nínú kọ́kọ́ láti mọ́ àní bàbá tó wáyé. Àtàkà ọmọ ọlọ́dẹ̀dẹ̀ èdè yìí láti bá tí ó ti wà nínú London ní Àdìsá àti Àyọ̀ká ń bẹ̀ l'Amẹ́ríkà Adékúnlé. Bẹ́ẹ̀ ló pè mí láti London fúnfún. Ṣé o máa dé ní January? Mo ní kí ni wọ́n ṣe? Ó ní tí mo bá ti dé. Ètò ọjọ́ mi ò àjọ máa ṣe. Àtijọ́ ṣe tipẹ́. Ó dẹ̀mí tó lórí mi ò bá lọ sí ìbọn, mo ní màá láàárọ̀ ráyè o. Ṣùgbọ́n nínú àìráyè ọmọdé kúnlé yá wá. Wọ́n sì kọ́ ẹ̀yàn àlàó tí ilé mi yóò ṣe ọlọ́wọ́ bá. Èèyàn nígbà àkóso ṣùgbọ́n kí ni wọ́n fi bá tayọ̀ bá wọlé. Aláṣẹ ẹ̀yà ìtàtẹ̀lẹ̀ tẹ̀ ṣe. Èyí ni mo gbé tèyí lé lọ́wọ́, ó lè gbà lọ́wọ́ mi. Olùgbà ètò ìjọba sí ọlọ́wọ́ òní ìjẹ́ òjábọ̀. Àyọ̀ká talẹ́ni tó gbé mi, talẹ́ni tó ra búrẹ́dì tó sì ràkàrà tí ó sọ pé òun ní ẹ́ nígbà tó wà lọ́mọdé. Orúkọ bàbá jẹ́ ó yẹ kí má fi yọ sọ. Àyọ̀ká ẹbí ní ẹgbẹ́ báwo ni ẹ̀yọ́ ní ẹgbẹ́ sọ́ni ẹjẹ́ darí pàdé mi. Àwọn onígbà bá sọ̀rọ̀. Àyọ̀ká. Àwọn oníbàbá sọ̀rọ̀. Kìíní ìṣàlàyé tẹ́lẹ̀ òní bàbá. Àwọn oníbàbá kìíní Àyọ̀ká ọ̀gá ńlá tó ti bínú ó kọjá. Ìjọba àbábá tó ti bínú báyìí. Àyọ̀ká ọmọ ìwé ìwé ẹ̀ka ọjọ́ ìyàlé bímọ. Àyọ̀ká inú nínú láyé òkú. Ọ̀gá ńlá tó ti bínú kọjá. Àyọ̀ká ò lè gbẹ́dọ̀. Ẹgbẹ́ àyọ̀ká ò lè gbẹ́dọ̀. Inú ẹ̀dá òbí ẹ̀rí. Àyọ̀dọ̀tún Emmanuel ẹjọ́ ìyáálé bímọ. Ìwé ẹ̀dá ẹ̀rọ báyìí. Aláyọ̀ká má bẹ̀rẹ̀ bí ọ̀gá. Aláyọ̀ká má bẹ̀rẹ̀ bí ọ̀gá ooo. Aláwùrá ló fi ẹ́ sílẹ̀ aláyọ̀ká má bẹ̀rẹ̀. Aláyọ̀ká má bẹ̀rẹ̀ lórí ẹ̀ sílẹ̀. Aláwùrá ló fi ẹ́ sílẹ̀ aláyọ̀ká má bẹ̀rẹ̀. Inú ẹ̀dá kò bí erí. Àǹtí mi ẹgbẹ́ orí lájáde jáde. Inú ẹ̀dá kò bí erí. Lọ́jọ́ tí ó ti ń bá bọ̀ inú ẹ̀dá náà. Ọjọ́ tí ó ti bá bọ̀. Ọjọ́ tí ó ti bá bọ̀ inú ẹ̀dá kò bí ẹ̀rí. Mọ̀rẹ́kẹ́, òun máa ṣàkàtì wọ́n tún náà. Ẹgbẹ́ aláyọ̀ kárí ẹ̀rọ Adéníkẹ̀, ó ní kí ẹ ọmọ Bẹ́là, ọmọ ẹbẹ̀ ní ẹbẹ̀ ní Ìsẹ́yìn. Aláyọ̀ká aláyọ̀ká ẹ̀dẹ́. Ìwé ọmọ ẹ̀fẹ́ ẹ̀jẹ̀ àbáláyọ̀ká. Ẹ̀jẹ̀ àbáláyọ̀ká. Ìwé ọmọ ìwé ọmọ ẹ̀fẹ́ ẹ̀jẹ̀ àbáláyọ̀ká. Adéníkẹ̀, ọmọ Bọ́lá, ẹ̀jẹ̀ bí ilé ẹ̀jẹ̀ bá lè sọ̀rọ̀. Ìyá yọ káwọn náà gẹ́gẹ́ òun mọ̀ wáyé. Ẹjẹ́ ọba aláyọ̀ kábàjẹ́. Ẹjẹ́ ọba aláyọ̀ kábàjẹ́. Ẹ̀jẹ̀ inú ẹjẹ́ ọba aláyọ̀. Inú ẹjọ́ ẹjẹ́ ọba aláyọ̀ kábàjẹ́. Ṣébúlẹ̀ mi ló mi ìsàlẹ̀ ìbálẹ̀ àdìsá. Madam Sajẹ máa wọlé gbogbo ìlànà. Olùyẹ mi, olùgbàyè mi wá sí ìwé. Ọlá bàbá Ìyáná. Oṣù ọ̀gá mi bàbá Déwálé, àtàwọn àdìbà mi kì í yẹ. Àtàwọn ẹni ọlọ́run dá tí ò ń ṣe taláyà àlàó. Tí n bá sọ pé balẹ̀ ni tó lè ṣe tó kọjá náà òde. Ọlọ́run mi làkọ́kọ́ òun náà kò tẹ̀lé. Balẹ̀ ni tó lè ṣe tó kọjá náà òde. Ọlọ́run mi làkọ́kọ́.
Ṣòun náà ló tẹ̀lé. Ọmọdé kúlẹ̀ bá lẹ́nu kan ló lè ṣe. Olúwa mi, olórí mi, kọ́ńdà nìkan ló lè ṣe. Èmi ò pé kó lè ṣe. Ìbẹ̀rẹ̀ rárá tó jẹ́ ìwà sí wọn. Àwọn akẹ́kọ̀ọ́ ìlú gbogbo yẹn pé àkàlà títí kúrò sábà ìjọba ìlú yìí. Ó ti wọ́n lẹ́nu lọ́dọ̀ ọ̀gá rẹ̀ nígbà o. Ó ṣe tọ́lù bá o. Alájà mi sí ọ̀gá ọ̀tọ́rìtì táwọn bàríkà ń ṣe. Olùbàdàn wá sí ìwọ̀n àfàdà òwe ọ̀gá rẹ̀. Àríyá ọ̀gá rẹ̀. Àríyá ọlọ́pàá ìlú bàbá lóye. Ara máa ń gbọ́dọ̀ ìdúró. Adébíkẹ́ mi bọ̀là gbogbo yẹn ṣe. Bàbá ṣáájẹ́, bàbá wa pàdíwé gbogbo yín láti ìyọ̀pọ̀ àkọ́dù. Àti ìpínlẹ̀ àtàyọ̀pá àtàyọ̀pá. Àtàyọ̀pá ọmọ ọlọ́wọ́ Olúwa fẹ́ lọ. Ẹ̀gbọ́n bá ní ẹ̀bá ní kí lórí ìyẹn l'Amẹ́ríkà. Ayọ̀bá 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 Olùdarí àtàyọ̀bá. Adébúlé bó ti tẹ̀ síwájú. Alága mi ṣe ṣe. Araba gbogbo tó ń jùlọ. Olúmọ ti tẹ̀ síwájú. Ọmọ sábẹ́ ti tẹ̀ síwájú. Ewu ní ìṣẹ́gun tí wọ́n ti dáná láti kékeré lọ. Ọlọ́run mi ló bẹ̀rẹ̀ ìkọ́ni. Alájí ìsìjàmbá àlàbí. Alájí ìsìjàmbá àlàbí. Olúwo gbogbo ìdìbò. Ọlábọ̀dé ní ìbọn. Adé sábà wà orí ẹ̀yẹ yóò ṣadé. Èyí ọ̀túnba Afọláṣadé Àjọkẹ́ Adé ṣe. Afọláṣadé lòdì yóò ṣe. Èyí ọ̀túnba ọ̀tá ní kí ló ọmọ ọlọ́kẹ̀dẹ̀ yìí ṣe lọ. Àwọn ọ̀pọ̀ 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 Afọláṣadé mi lè yí o. Gbogbo èèyàn ló náwó bí látàárọ̀. Àràbà gbogbo Aṣíwájú aṣíwájú máa ń rẹ̀ oṣù. Aṣíwájú ọba ìlú oṣù. Aṣíwájú àgbẹ̀tì, aṣíwájú ọba ìlú oṣù. Aṣíwájú kọ̀míkẹ́dà fìtì. Ẹni wájú ìyá onílé ìlú ẹ̀yìn. Ẹ̀dá kúrò bá ní ṣàlùyé. Aṣíwájú ló ti bọ̀ tó sọ. Èèyàn bàbá bí o. Ẹ tọ́jú ọ̀gá wa. Ìbàdí àmì l'Amẹ́ríkà. Àpòríire títí báyìí l'Amẹ́ríkà yọ wa. Àlàó máa ní àgbẹ̀. Gbogbo kújì pátápátá oríire wa ni o. Aṣíwájú ọmọ àlàbí tó jẹ láti ọ̀rìn lọ. Ó ní ọdún fújì máa tó fújì máa ní. Èyí bá pẹ́ kò lọ́jọ́ sí o. Aṣíwájú wa ló lè ṣe. Gbọ́dọ̀ lórí ẹni ìlú ọ̀fẹ́ ṣe o. Èèyàn tó bá mọ̀ ọ̀rọ̀ àti àwọn pátá wọn lórí ẹ̀rọ. Aláṣẹ àwọn ọ̀tún ṣe. Ìbànújẹ́ oníkọ̀ọ́ náà òfin owó kan. Aláṣẹ Lagos, bàbá wọn ṣe ẹ̀fọ́ mọ́ ènìyàn sáré. Àdéhùn wọn bá lórí. Gbogbo wa, wọn ní abájọ àti àwọn àyọ̀ká àdéhùn ṣe. Ṣé wọ́n ní wọn kà lórí lórí? Àdéhùn orí ẹni bẹ̀ ọ̀rọ̀ ọmọ àlàyé bọ́lá.
Happy birthday to our beautiful sister, Aunty Àyọ̀ká Ọlọ́gẹ̀dẹ̀. Ẹ ti ṣọjọ́ ọdún ni, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ayé nínú owó ọmọ àìkú balẹ̀ ọ̀rọ̀. Ẹ ní fàìsàn ló gbà o. More years to celebrate, ma.
Ọpẹ́ sọ bẹ́ẹ̀, àdéhùn ní sábà ìpamọ́. Ọlọ́bọ̀dé ọlọ́run làwọn ẹgbẹ́. Adé sábà, Adáṣájẹ́, àtẹ̀ní adé ìlú bàbá wa. Àtẹ̀ní báyọ̀ ògùn mọ́ra ṣáájẹ́.
Ó ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà ní kúlé. Ẹ̀jọ̀ lọ́rùn láàbùkà òní wà ẹ̀rọ àyọ̀ká. Olúwa lókè yẹ kó lè ní ìjọba. Kàtó ọ̀gá ẹ̀. Adésára Adé Àlàbí síwájú. Síbi wọlé dà, ọdún sọ́kì. Bẹ́ẹ̀ bá wà ní ẹnu rẹ̀. Àbẹ̀ní ṣùgbọ́n mi tó lé àkórè àbẹ̀ní àkórè àbẹ̀ní. Àtàyọ̀ká bá bá wọlé kò kọ́ máa tẹ̀lé àwa olóko. Àwọn olóko kọ́ máa tẹ̀lé àwa olóko. Àyọ̀ká ọpẹ́ olúwa lè múlẹ̀ wọ́n fi yó. Ilé olórí mo dẹ̀ tó bá lónìí o. Mo dẹ̀ yẹ ṣẹ́ fújì, iṣẹ́ àṣewárí. Mo dàgbà síbẹ̀ lẹ́kúlé mo dẹ̀ fẹ́fẹ́. Aṣíwájú ní mí níbẹ̀ kí máa ṣe ẹ̀yìn máa o. Àríkàdé ó tàlẹ́ ẹ̀rọ àríkẹ́. Àtàrí kámi mẹ́rin ìṣòro. Òṣèlú kalẹ̀ ẹ̀rọ àríkẹ́ òṣè. Èèyàn dẹ́kunlé àmọ́kọ́. Àdé àwọn aláṣẹ tó kú jù sórí ìkọ́lé ìbàjẹ́. Àwọn aláṣẹ tó kú jù sórí ìkọ́lé ìbàjẹ́. Bàjẹ́ lójoojúmọ́ kò lè bàjẹ́. Bàbá lórí àṣà kò lè bàjẹ́. Ọkọ mi lè yóò ṣe. Ọkọ ní Philadelphia, mo máa rí ọdẹ. Àrí alámẹ́ta ló ṣe wọn. Adésára, Adémọ̀ṣeré lérè Adéwúrẹ́. Níbi tí ẹlẹ́yìn jòkó. Ó jẹ́ ní bẹ́lẹ́yìn ní bẹ́lẹ́yìn jọ̀mọ́. Bàdé bàrẹ́ san Adé máa jìyà. Ìyàbẹ̀ kì í ṣe ní ọbẹ̀ ọba máa yẹ jìyà Adé. Ó ṣe lè di sáná mo ṣe mo rí ẹni rẹ̀ sáná. Èèyàn tàyọ̀ kámi lóye òṣèlú ẹ̀ ọlọ́run máa jò kàn bá ló yọ. Adéṣáná ọlọ́run máa jò kò tó kúrú. Bàbá tó mú bọ̀rọ̀ bọ̀bọ̀ kò ní í jẹ́ sí ẹ. Bàbá bá mi gbọ́rọ̀ bọ̀bọ̀ ò ní í rọra gbọ́gbọ́. Gbọ́gbọ́ èèyàn ní sàmọ́ bí àbí sáwọ́. Èèyàn láti sáà bí òun adékun.
Àjọṣepọ̀ wọ́n yàn. Èsè kò pọ̀ jù. Èèyàn tí wọ́n.
Adé bẹ̀rẹ̀ níbi tó ti bẹ̀rẹ̀. Má ṣe dúró níbi Yorùbá dé. Torí ẹ̀rù ìṣòríṣẹ́. Ẹni ṣiṣẹ́ lópin láì yé. Fóun tó ní láwùjọ ní olùdíje ní ọ̀tá yìí. Adé
Níbi tó sì bẹ̀rẹ̀.
Àtà ọ̀tá ẹlọ́jọ̀ tó náà
Má ṣe dúró níbi tó bá dé.
ẹjọ́ bá wà. Ó ti sọ pé kí n máa lọ, má ṣe dá mi dúró.
Pẹ̀lú àtàjà púpọ̀ lórí káàbọ̀.
Ó lọ sábà kà ó, iná kìlọ̀ mi, èèyàn kì í yá náà. Láti sọ sábà kà, green light ti tàn, ó ti sọ pé ká máa lọ, ẹ má ṣe dá mi dúró.
Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀ Dọ̀tun Emmanuel, ọmọ tó dáa ni, ó sì jẹ́ èèyàn gidi, ọmọ tó dáa ni. Látìgbà tí mo ti mọ̀ ọ́, kò ṣe láburú pẹ̀lú èmi rí, torí ìgbà tí mo mọ̀ ọ́, ibi tó ti jẹ́ Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀ yẹn gangan pàápàá, iṣẹ́ àwàdà kẹ́ríkẹ́rì, fíìmù àwàdà kẹ́ríkẹ́rì láti sọ ní Ọmọ ọlọ́gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ lọ́tà ń bẹ̀ ń gbà náà. Láti ìgbà náà, ọ̀rọ̀ tí mo ti ń sọ yìí kìí ṣe ọ̀rọ̀ 19 ẹ ṣáàjẹ́ ń sọ níwọ̀nba, nítorí náà kọ́ ọmọ dáadáa ni o. A máa dá fún ẹ o. Àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún o, wà á pẹ́ láyé, ìwòye ẹ̀mí àtúnrí ẹ bá ṣe o lágbára lọ́wọ́ Ọlọ́run. Orúkọ mi ní Òjògé Arábàmbí Tabanúkù wọ̀jáde ọkọ̀ dínà adìẹ tó bá kọ̀ dínà yóò gbiná tìwùtìwù. Èmi lọmọ balẹ̀balẹ̀ máa lẹ́mọ lójú ara ọ̀lẹ̀lẹ̀ ní mọ̀rọ̀ mi ò jẹun òsì. Tẹ́ bá ń gbọ́ pínrín kò sósì ara wọn lò sí wa. Thank you.
Kájọ tọ́jú bí ẹ̀sìn rẹ̀ ọjọ́ iwájú. Tá a bá ń bẹ láyé, a máa ń tẹpá mọ́ sára mi. Kájọ máa ṣe ń kọ́ ọmọ kọ́. Ká má tó ká má ro tọmọ ẹnì kejì láburú. Ẹ má má gbàgbé pé o, a ní kẹ́ má má gbàgbé wípé ibi tẹ́rù bá máa dé, ká má ṣe gbàgbé bàbá Adéwálé, ẹrù ńlá ti dé bẹ̀ dandan ni. Ìgbìyànjú tẹ́rí yẹn, ìgbìyànjú tẹ́rí yẹn o, ibẹ̀ làṣeyọrí máa tún wà láyé. Òòṣàkì lọ́gbẹ́ ó tó kúrọ̀ lọ́pàá o, ó wá débi ọ̀gá Adékúnlé, ó wá lọ́gbẹ́nu sókè síbi. Báwo ni ó ṣòro sí ẹ lẹ́nu? Ṣàgbìyànjú ọ̀rẹ́ mi. Tó bá ti ń gbìyànjú Àlàbá Adékúnlé, ó tún kún fún àdúrà o. Kì í ṣe gbogbo tó ń gbìyànjú, torí kì í ṣe gbogbo ẹni tó ń gbìyànjú ló láṣeyọrí ẹ̀sùn lè mọ́nà mi. Ìyẹn ló jẹ́ kí n mọ̀ pẹ́ wá nínú ọ̀sán mi wá o. Mo lè má lè jẹ́ àkọ́kọ́, ṣùgbọ́n mi ò sí lẹ́ni tó ń bẹ̀ lẹ́yìn o. Orí màlẹ̀ láyé màá fẹ́ bọ̀ o. Orí màlẹ̀ láyé màá jó sí. Èmi dúpẹ́ fọlá Yusuf. Ọba àná tó dá wọn sáyé. Ọba èmi tó dá wọn sáyé. Ọba ọ̀la tó tún ṣe dá. Orí mọ̀lá láyé màá fẹ́ bọ̀ o. Orí màlá láyé màá jó sí. Ìpàdé mo Àwọn lásìkò tó bá kú lẹ́bí sílẹ̀ mọ́ àwọn wa. Gbogbo tá a máa ṣe níbí lẹ́tí bí èsúnlẹ̀ máa níbà. Torí àwọn tó. Ìgbà fọlọ́run lókè. Akọ́dá mọ̀ nípa àṣẹ àmójúbà. Gbogbo tí máa ṣe lè kúlẹ̀ máa níbà. Ó dọwọ́ Ọlọ́run. Wọ́n bá bá mi rà sí ìṣe. Ìbára òkè kẹ́tù. Dọ̀tẹ̀ àyẹ̀dọ̀. Wọ́n lọ́wọ́ sí ilé wọn ní wọ́n ní wọ́n wà pẹ̀lú ẹ̀. Àbúrà ọmọ bá mi lù ẹ́. Governor Tampan Oyo State. Wọ́n sì lọ́kùnrin ìyá Àbàdàn. Àrùkìrùkì tó máa yà láwa. Kíyẹ́kíyẹ́. Àdùnní àjò wíwí. Ọ̀túnba jídé jídé. Jídé àdé ẹ̀mí. Ó ṣe kọ́ lẹ́jà ìdíjọ́ ìfẹ́rẹ́. Alájí Wàsíù Afọláyan Wàsáyọ̀ Films. Ó ti wà tipẹ́tipẹ́. Alájí Rasaki Abdullahi. Corporate picture ọ̀gá mi pẹ̀ ṣe. Orí ìpàdé lẹ́yìn mẹ́mẹ́gbọ̀ orí ìpàdé láyé mọ́jú sí. Alhaji Saidi Ìṣọ̀lá Ayédùn, Isola Director, Isola Films. Dr. Toyin Usman Bypass. Gbogbo wa mọ́ kí àlọ́ ní ìbàmí o, mi ò lọ́lọ́dì ẹni kọ́kọ́.
Bísí Màláìka, Bísí bèbí. Àwọn méjèèjì àtọ̀yìnbá wọ́n ti jà sí ká láyé alálùmọ́lẹ̀. Bísí bèbí. Ẹ̀yin orí ni àwọn méjèèjì àgbà ti dé wà nígbà. Àwọn méjèèjì wọ́n gbọ́gbọ́n sí ni àgbà ti dé wà nígbà. Bàbá ti yọ pípa kéèkú kúrò. Oyinla bàbá yọ bàbá kúrò àgbà ti dé. Bísí bàbá yọ padà kúrò àgbà ti dé. Ẹ̀yin small boy sí ẹ̀làjú yìí dáadáa. Wọ́n ti dàgbà ó. Bísí bèbí. Bísí bèbí. Mo jẹ́ bí sẹ́fẹ̀ mi, inú mi dùn, ara mi yá bí mo ṣe rí ẹ o. Tí mi bí sí bí sí kọ́ ti wà ti fẹ́ olólùfẹ́ mi ní bí sí. Òyìnbá ẹ̀yin méjèèjì máa rí yín pẹ́ ẹ̀dẹ̀ máa rí mi pẹ́ lọ́lọ́ ọlọ́wọ́ ọba. Láre dà àrẹ sábì yìí o. Mo kí wọ́n kí wọ́n ọba àbá jẹ́ ṣèlàrẹ́ wájú. Àròsá lárẹ́ àròsá ọkọ̀ tèmi tọ́pẹ́. Tèmi tọ́pẹ́ mi àpẹẹrẹ adé kọ́. Bàbá bí wò bàbá bí bá. Àròsá bàbá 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 làjọ fẹ́. Bisa. Alájà Sàmíà, àṣàkẹ́ mi lóńdó, aláṣẹ bí Islam, Oṣòdì lọ́wọ́, àṣàkẹ́ mi rí sí, rí sí bàtù, àṣàbí adé mo máa fi ẹ́ bí sí. Rí sí mo yà àṣà, àṣàbí mi rí sí, ó ti wà tipẹ́. Ó jẹ́ wọn rí sí wọn yà àṣà òkè rí sí. Àṣàkẹ́ adé, àṣàkẹ́ ìsìlámì ìhà, wọ́n sì gbọ́dọ̀ lẹ́ẹ̀kan, yóò lọ́wọ́ ó ti lárùn tẹ́lẹ̀. Àgbẹ̀rẹ̀ ní ṣùgbọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ooo. Islam, àgbẹ̀rẹ̀ ní ṣùgbọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ooo. Dọ̀tún Emmanuel, Dọ̀tún o, ìgbà tí wọ́n bí wọn náà sáyé tán. Ẹ jẹ́ ká ṣòfẹ́. Ọlọ́gẹ̀dẹ̀ ó ṣe bá sí o, ó pè é lọ́wọ́ ó bá ṣàbẹ̀rẹ̀, àjẹká mú bá sí. Bàbá mi ń sè, ẹ̀jẹ̀ ní aláìlú àdáadé mi o. Adésọ́nà mo kí ẹ sí ẹ̀dá dé o. Olólùfẹ́ máa ní bàbá dé o. Olólùfẹ́ sí ẹ̀dá dé o. Adésọ́nà ó ká o. Islam mo kí ẹ kí ẹ lọ́dọ̀. Àṣàkẹ́ mi ìsìlámì àwọn ṣe náà. Gbogbo sòrò, gbogbo sòrò, Islam gbogbo sòrò. Ṣé Adésọ́nà ó ká o. Adésọ́nà ọmọlẹ́bí rẹ̀ ti là ó ṣe lọ. Ifá kálẹ̀ àwọn òkè ọ̀. Iwájú iwájú ló ń lọ ifá kálẹ̀ lóyà. Lọ́dọ̀ ọlọ́run ò ní lọ́sẹ̀ ìdáyé o. Owó ńláńlá wọ́n máa máa fi wá wá kálẹ̀ lóyà ifá o. Ifá mi lọ sílẹ̀ láyé o.
Kò sẹ́ni bá ní ìtòrí o. Adé Ṣáínà. Ìgbà tó máa ń sábà kò sẹ́ni bá ní ìtòrí o. Ọlọ́run sì wá gbàdúrà. Nígbà yẹn kàkà kọ́ kàkà kẹ́ adé. Ògbórúkọ tó ń pè wá ní o. Àṣàlẹ̀ yẹn ló ń pè wá o. Àṣàlẹ̀ yẹn sì wá gbowó dọ́là. Ó gbowó euro, ó gbowó pounds. Ó ṣe Ọlọ́run ògbójú mi jẹ́. Àṣàkẹ́ ọlọ́pàá àgbọ̀ Àṣàkẹ́ Islamiyà. Àyùbá ọlọ́gọ́dọ̀ sọ wípé ó ṣe Ọlọ́run ògbójú mi jẹ́. Adéṣáná sọ pé ó ṣe Ọlọ́run ògbójú mi jẹ́. Aláwọ̀ ọmọ mi ní sábà lẹ́rù. Ọmọ mi ní sábà lẹ́rù. Ó ṣe bá mi ní sábà lẹ́rù. Sẹ́kì ìgbà tí ẹnu
Olùbáyé wá sí òun ara ọ̀tá. Ìgbà tí ẹnu ara ọ̀tá. Àwọn tí ètí ní ara ọ̀tá. Ó ti rí àrẹ tó ní ara ọ̀tá. Ó ti rí àrẹ tó ní ara ọ̀tá. Àwọn ìdílé náà
Ìyá àbàdàn ló dé, ìyá àbàdàn, ìyá rúkàyà, alága rúkàyà. Ìyá bá sọ̀rọ̀, gbogbo Ìbàdàn, àwọn sì Ìbàdàn ṣẹlẹ̀ yẹn. Ẹjọ́ kí àwọn tí ẹ̀mí gbọ́dọ̀, bàbá lè sọ pé tó bá dé tó dé ìsìnkú máa jẹ wọlé. Wọ́n sọ̀rọ̀ àbọ̀sẹ̀ lórí, lọ́jọ́ rúkàyà, ìyá àbàdàn sàmókè ẹ̀. Olùbáyé, Adéọ̀sìn, mi ò gbọ́ kú ẹ̀. Olùbáyé wá sí o, tí wọ́n kò gbọ́ kú mi, èmi kò gbọ́ kú ẹ̀. Olùbáyé sábà ìdílé òun náà. Olùbáyé sábà ìdílé òun náà sọ. Olùbáyé sábà ìdílé òun náà. Olùbáyé sábà ìdílé òun náà sọ. Olùbáyé sábà ìdílé òun náà. Olùbáyé sábà ìdílé òun náà sọ.
Orúkọ mi ni Owólabí Ògúnbànwò.
Bísí Ológe.
Mo mọ Àyọ̀ká
Mi ò ní wá ẹ tì.
Àyàndọ̀tun
Gbémisọ́lá Dòdòdò.
sí èèyàn gidi.
Èkìtì.
Mo mọ̀ sí obìnrin takuntakun, obìnrin tí èèyàn ń fẹ̀yìntì.
First question. Ẹ ní dúró. Ẹ bá ṣe bẹ̀rẹ̀ báyìí. Ẹ máa kà lọ.
Fún ọba ìgbà tí mo fi mọ̀ ọ́, Wọ́n jọ mí lójú.
15 banks ní Nàìjíríà.
Torí bí èèyàn wà pẹ̀lú wọn bó ń ronú, á rẹ́rìn, ìrònú yẹn á sá lọ. Sọkọlọ́run kó bá wa dá wọn sí, kán dàgbà jù báyìí lọ, kán rówó fi ṣayé, kán ní àlàáfíà tó péye. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run ṣe.
Àǹtí Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀, happy birthday, long life and prosperity. Nínú owó, nínú ọlá, nínú ọ̀lẹ́ máa ti ṣe tọdún tó ń bọ̀. Ọ̀rẹ́lẹ̀ ọdún tẹ̀ ṣe ìyá sàn yìí sówó àtẹ̀ sọlá àtọ̀ yìí tire. Ẹ wà ní sọ́kú báyìí, ẹ dàgbà, ẹ dògbò, owó á máa bí owó, ọlá á máa bí ọlá, iyì á máa bí iyì. Bẹ́ẹ̀ ni mo rí Jésù Olúwa wa, àmín.
Ó yá sọ pé ọ̀la ìlú wa o, ó lè máa jábọ́. Ẹni sọ bẹ́ẹ̀, ó lè ní ọ̀la ìlú wa o, ó lè máa jábọ́. Ṣùgbọ́n wọ́n náà wọ̀, èso èso bá ṣe rú rẹ̀. Ìkórèdè lọ fà, àbẹ̀ní lọ fà, olùfà, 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 àbẹ̀ní lọ fà, ìkórèdè o, iṣẹ́ ọ̀lẹ́ o, nínú ayé mi, olùfà, iṣẹ́ ọ̀lẹ́ o, nínú ayé mi, olùfà, àwọn ènìyàn ti kú o, àwa sì tún wà, àwọn ìyọ̀wọ́ ọ̀lẹ́ o, àbí dúpẹ́ fọlẹ́ o, olùfà, àwọn ènìyàn wà lẹ́wọ̀n, àwa wà níta, àjàní òwàlà, àjàní òwàlà, olùfà, àwọn ènìyàn wà lẹ́wọ̀n, àwa wà níta, olùfà, iṣẹ́ ọ̀lẹ́ o, nínú ayé mi, olùfà, olùfà, èmi dúpẹ́ fọlẹ́ o, sọ fún wọn, ní choice, ní choice, sọ fún wọn, ní choice, ní choice, sọ fún wọn, ní choice, bóyá sọ fún wọn, ní choice, òun lè máa kọsẹ̀ màláyé máa jó ní choice, ní choice. Wọ́n lọ́wọ́ mẹ́ aláṣẹ ìlànà bí ẹ̀jẹ̀ ọ̀pẹ́ ọ̀tẹ́bù ọ̀pẹ́ yẹmí ọ̀pẹ́ yẹmí yé eléyìí yé mélòó lára ẹ̀, mélòó lára ẹ̀? Mo ti fún lọ́kọ. Mo sọ wípé ọpẹ́ yẹmí lélẹ̀ ó sọ pé orí olówó tẹ̀sùn ó tún wọ́n mọ̀ yá yìí ṣálẹ̀lẹ̀ ó kàyé jọ orí olówó tẹ̀sùn kó ṣàmà tòlólé ó mọ̀ ya iyì orí bíbà lásán ó tún kàyé jọ orí olówó tẹ̀sùn kó ṣàmà tòlólé ṣàlójú ọlọ́kọ̀ ó ti mọ̀ jẹ́ ìwọ lọ́kọ̀ obìnrin kan ò lè jẹ́ ìwọ níyẹn ìwọ lọ́kọ̀ ìwọ lórí ó sọ pé sáni ló ń dùn lórí tó mọ̀ yára sáni sálẹ̀lẹ̀ sáni ló ń dùn lórí
Ọpẹ́ ọpẹ́ àṣẹlẹjọ orí ọpẹ́ lè púpọ̀ ọpẹ́ lè ilé púpọ̀. Mo fún ẹ lọ́kọ olóòfẹ́, mo fún ẹ lọ́kọ olóòfẹ́. Mo sọ pé sẹ̀ lóhùn ẹ ee
Ó sọ pé ó lẹ̀kúrú ó kàyé jọ sálẹ̀ rí ẹ̀
happy married life. Listen, listen.
ìwọ níyẹn ó lè ọ̀gbẹ́ yẹn ó lè ọ̀gbẹ́ yẹn sọ́rí
Ó yẹ congratulations ẹ síyàwó ẹ. Bóyá bá jẹ́ káyé padà ní kí ló dán o.